Àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé. Gbogbo ògo f'Elédùmarè, àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró ní, àánú rẹ̀ dúró láéláé. Bàbá àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ ni fún Elédùmarè, àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró, dúró, àánú rẹ̀ dúró láéláé. Mo láánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ ni fún Elédùmarè, àánú rẹ̀ dúró. Àlọ́pẹ́ ni fún Elédùmarè, àánú rẹ̀ dúró. Gbogbo ògo f'Elédùmarè, àánú rẹ̀ dúró. Gbogbo ìyìn fẹlẹ́rù níyìn, àánú rẹ̀ dúró láé. Gbogbo ọlá f'Elédùmarè, àánú rẹ̀ dúró. Gbogbo ẹ̀ṣẹ̀ f'Elédùmarè, àánú rẹ̀ dúró. Gbogbo ìyìn fọlọ́run lókè, àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run gba ọpẹ́ wa ní àárọ̀ yìí. Ọlọ́run a kí yín, a yìn yín, a gbé yín ga. Ọlọ́run gba ìyìn, Ọlọ́run gba ọpẹ́. Gbogbo ìgbà la máa yìn yín nítorí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run fún wa, torí pé ẹ dára fún wa, torí pé ẹ ń ṣe tiwa. Ọlọ́run gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a tún kú ojúmọ́ tòní o. Bí ẹ ti ń darapọ̀ láti máa kí Ọlọ́run lójoojúmọ́, láti máa yìn ín, ẹ̀yin náà ó rí ayé yín ò lè wà bákan náà, nítorí pé Ọlọ́run jẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run máa ń fi ìyìn, ó máa ń fi ṣẹ́gun fúnni. Nítorí náà ẹ ní ọkàn yẹn, kẹ́ẹ̀sì ní ìgbàgbọ́ nínú bí ẹ ti ṣe yin Ọlọ́run yẹn pé Ọlọ́run yóò ṣe tiyín ní àṣepé. Mo kí wa o wípé a kú ojúmọ́ tòní. Àlàáfíà àti ìbùkún, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò jẹ́ tiyín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ti ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 22 oṣù kejì ọdún 2023, òun là ń rí nínú ìwé Sáàmù orí kẹsàn-án. Ìwé Sáàmù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹwàá. Ó ní àwọn tí ó sì mọ orúkọ rẹ yóò gbẹ́kẹ̀lé ọ, nítorí ìwọ Olúwa kò tí ì kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Mo tún tún kà. Àwọn tí ó sì mọ orúkọ rẹ yóò gbẹ́kẹ̀lé ọ, nítorí ìwọ Olúwa kò tí ì kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Mo tún tún kà. Àwọn tí ó sì mọ orúkọ rẹ yóò gbẹ́kẹ̀lé ọ, nítorí pé ìwọ Olúwa kò tí ì kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa láàárọ̀ yìí ni gbígbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Èrè tó ń bẹ fáwọn tó bá gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Èrè tó wà fún àwọn tó bá gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Ó ti dára fún yín o. Ẹ mọ̀, oríṣiríṣi ìgbẹ́kẹ̀lé ló wà. Àwọn mìíràn gbẹ́kẹ̀lé òrìṣà, àwọn mìíràn gbẹ́kẹ̀lé òkùnkùn, àwọn mìíràn gbẹ́kẹ̀lé ènìyàn. Ṣùgbọ́n ìjákulẹ̀ ni wọ́n ń bá pàdé ní òpin rẹ̀. Ṣùgbọ́n níbí báyìí láti sọ fún wa wípé Olúwa kò tí ì kọ àwọn tó ń ṣe àfẹ́rí rẹ̀ sílẹ̀. Olúwa kò tí ì kò já wọn kulẹ̀, a kò já wọn kulẹ̀ rí, kò kọ ìdánilójú tó ga ni. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìfihàn orúkọ Olúwa. Abala ìkejì ni ìgbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Abala ìkẹta ó ní ìdánilójú èrè ìdáhùn àdúrà fún àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ní abala àkọ́kọ́, ìfihàn orúkọ Olúwa. Nínú ìran tí a wà yìí, àǹfààní ńlá, oore ọ̀fẹ́ ńlá ni ìran yìí ní. Nítorí wípé ní ìran yìí gangan ni a ti fi orúkọ tí Olúwa Ọlọ́run ń jẹ́ láti fi hàn fún wa. Ní gbogbo àti ilẹ̀ wa láti inú ọgbà Édẹ́nì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Ọlọ́run dá ènìyàn, kò sí ẹni tó mọ orúkọ Olúwa. Ọlọ́run ò fi orúkọ rẹ̀ hàn fún àwọn ènìyàn. Bí ó ṣe àpèmọ́ orúkọ, àpèmọ́ rẹ̀, oríkì rẹ̀, náà Jehovah, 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 èmi ni, Jehovah Nissi, Jehovah Rapha, Elédùmarè àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Olúwa Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyẹn ni. Ṣùgbọ́n níbí báyìí wọ́n ní àwọn tó mọ orúkọ Olúwa yẹn ni pé Olúwa gangan ni orúkọ. Olúwa gangan ni orúkọ. Nígbà tí Olúwa Ọlọ́run tí ó fi orúkọ rẹ̀ hàn, ó gbé àgọ́ èèyàn wọ̀ wá sí ayé.
À ń pè ní Jésù Kristi. Ẹ rí nínú ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 21, ó ní yóò sì bí ọmọkùnrin kan, ìwọ ó pe orúkọ rẹ̀ ní Jésù. Jésù, orúkọ Jésù, Jésù Kristi jẹ́ ìfihàn orúkọ Olúwa fún gbogbo ẹ̀dá láyé. Ìtorí rẹ̀ la ṣe sọ wípé àwọn tó bá gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ pé ojú ò ní tì wọ́n. Bẹ́ẹ̀ ni, ìtorí ẹ̀ la tún ti sọ níbòmíràn wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀ ó sì là. Ìfihàn orúkọ Olúwa, ìfihàn orúkọ Olúwa, Jésù ni o. Jésù Kristi ó jẹ́ ìfihàn orúkọ Olúwa. Àwọn ènìyàn ní abẹ́ àwọn àkókò tó ti kọjá lọ, wọ́n fẹ́ láti mọ orúkọ yìí, ṣùgbọ́n a fi oore ọ̀fẹ́ fún wọn. Orúkọ yìí la wá fún àwa ní oore ọ̀fẹ́ láti mọ̀. Orúkọ yìí la sọ di mímọ̀ fún wa. Ìdí rẹ̀ tí orúkọ yìí tí a fi ń lé ẹ̀mí èṣù jáde, tẹ́sù ń gbọ́ tó fi ń wárìrì lẹ́nu àwọn tó bá jẹ́ olódodo, lẹ́nu àwọn tó bá jẹ́ olótìtọ́, lẹ́nu àwọn tó bá gbà á, tí ogun èṣù fi ń wó lulẹ̀ nìyí, torí pé ó jẹ́ orúkọ Olúwa, ó jẹ́ orúkọ Olúwa, orúkọ Olúwa. Amen. Ó ti dára fún yín. Ní abala ìkejì, èyí ni ìgbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Tá bá wá mọ orúkọ yìí, tá bí a ṣe fi orúkọ yìí hàn fún wa, a nílò láti gbà á, a nílò láti fi ayé wa fún, a nílò láti wá gbẹ́kẹ̀lé. Kí ni wọ́n ń pè ní ìgbẹ́kẹ̀lé? Yẹn ni pé a sinmi lé orúkọ yẹn. Orúkọ yẹn nìkan ó ti tó. Orúkọ yẹn nìkan ti tó. Orúkọ yẹn agbára ń bẹ níbẹ̀. Ó ní ohunkóhun tí ẹ bá béèrè ní orúkọ mi, a ó ṣe, àti pé ní orúkọ mi lẹ́ẹ̀ máa lé àwọn ẹ̀mí èṣù jáde, ẹ máa fi èdè tuntun sọ̀rọ̀. Orúkọ rẹ̀, ìgbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ ní agbára láti bà gbogbo agbára òkun, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá láti bàjẹ́ pátápátá. Ṣùgbọ́n ẹni tí ó gbẹ́kẹ̀lé orúkọ Olúwa, tí ó sinmi lé, gbígbẹ́kẹ̀lé ó tó túmọ̀ sí sísinmi lé, dídúró lé òun nìkan, pípè láìsiyèméjì, tí wọ́n ń pè ní gbẹ́kẹ̀lé nìyẹn. Ẹni tí ó wà gbẹ́kẹ̀lé, tí a fi orúkọ yẹn tí ó pè é, ó gbọ́dọ̀ jẹ́ olódodo. Yẹn ni pé ó gbọ́dọ̀ dúró nínú òdodo Ọlọ́run, kì í ṣòdodo ara rẹ̀. Yóò lódodo ara ò, ṣùgbọ́n kì í ṣe ni yóò dúró lé, yóò dúró lórí òdodo Ọlọ́run. Bí ẹni tí ó gbẹ́kẹ̀lé, tí ó pe orúkọ Olúwa pẹ̀lú ìgbẹ́kẹ̀lé, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú sísinmilé, pẹ̀lú ìfàyàrán, yóò jẹ́ olódodo. La fi sọ pé àwọn orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì lè ó yí iye àwọn tó bá pe orúkọ Olúwa, a ó gbà wọ́n là, a ó gbà wọ́n là. Wọ́n pè ìmọ́lẹ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìdánilójú ìdáhùn àdúrà fáwọn tó bá gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Ẹ gbọ́, ó ní nítorí ìwọ Olúwa kò tí ì kọ àwọn tí í ṣe àfẹ́rí ẹ sílẹ̀. Ẹ̀rí kan, ẹ̀rí ìdánilójú kan lèyí látẹnu Dáfídì nínú ìrírí ẹ̀, ẹ̀rí tó jẹ́ nínú ìrírí mi pé Olúwa ì tí ì kọ àwọn tó jí, àwọn tó pe orúkọ rẹ̀, àwọn tó gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀, àwọn tí ń ṣe àfẹ́rí ẹ̀, tí wọ́n ń wá, tí wọ́n ń pè, Olúwa ì kọ̀ wọ́n sílẹ̀. Ìyẹn ni pé Olúwa kò kọtí ikún sí àdúrà wọn. Olúwa kò dá àdúrà wọn lù wọ́n láyà. Olúwa kò kọ̀ wọ́n sílẹ̀. Ní tó túmọ̀ sí nìyẹn, dádì àti mọ́mì. Orúkọ rẹ̀, bóyá ẹ̀yin tí ì mọ̀, orúkọ yìí la fi hàn fún yín. Bóyá ẹ̀yin tí mọ̀, ṣùgbọ́n ẹ̀ ń ṣiyèméjì, ẹ̀ lè gbẹ́kẹ̀lé, ẹ̀ lè sinmi lé, bẹ́ẹ̀ tí ń wọlé lẹ̀ ń jáde, ẹ̀ tó ń lọ síbòmíràn. Orúkọ rẹ̀ la fi hàn fún yín yìí. Orúkọ Olúwa ó pè ní ju òrìṣà lọ. Orúkọ Olúwa ó pè ní ju ká máa ṣoògùn lọ. Ẹ gbọ́, wọn ní ó pé o, orúkọ Jésù pé ju ògùn lọ. Ó pé o, orúkọ Jésù pé ju ògùn lọ. Ó pé o, orúkọ Jésù pé ju òrìṣà lọ. Ó pé o, orúkọ Jésù pé ju ògùn lọ. Dádì àti mọ́mì, orúkọ Olúwa, orúkọ Olúwa ó ní agbára. Orúkọ Olúwa ó jẹ́ agbára fún gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀lé. Ó jẹ́ agbára fún gbogbo àwọn tó bá ń pè é. Bẹ́ẹ̀ ni orúkọ Olúwa, ó ní kò tíì sí ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ tó jákulẹ̀ rí. Ó ní nítorí ìwọ Olúwa kò tíì kọ̀ àwọn tí í ṣe àfẹ́rí rẹ̀ sílẹ̀, àwọn tí ń wá ojú rẹ̀, àwọn tí ń pe orúkọ rẹ̀, àwọn tó ń pè láìsiyèméjì, àwọn tó ń pè láì mú míì mọ́ ní à ń pè bẹ́ẹ̀ pé àwọn tó gbẹ́kẹ̀lé, àwọn tó mọ̀ ọ́n, àwọn tó mọ̀ ọ́n, àwọn tó mọ orúkọ rẹ̀, wọ́n mọ orúkọ ẹ̀, wọ́n ó sinmi lé, torí wọ́n mọ̀ pé agbára ni, wọ́n mọ̀ pé àpáta ni tí ò ṣeé fọ́. Àwọn tó mọ orúkọ ẹ̀, orúkọ rẹ̀ la fi hàn fún yín. Ǹjẹ́ ẹ̀yin náà lè gbẹ́kẹ̀lé? Ẹ jẹ́ kó dá yín lójú wípé Olúwa ò lè já yín kulẹ̀ tẹ́ ẹ bá ti lè gbẹ́kẹ̀lé. Ó ti dára fún yín o. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀mí ìgbàgbọ́ Ẹ̀mí tí gbẹ́kẹ̀lé Olúwa láìsiyèméjì, ẹ̀mí tí sinmi lé Olúwa láìyẹsẹ̀, ọ̀ọ́yà lórúkọ Jésù kó wọnà yẹn lọ. Ní orúkọ Jésù kó wọnà yẹn lọ. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, ẹ̀mí ìgbàgbọ́ ààyè, ọ̀yà kó wọnà yẹn lọ. Ẹ̀mí ìgbàgbọ́ ààyè, ẹ̀mí ìgbàgbọ́ tí èmi, ẹ̀mí ìgbàgbọ́ tí èyẹsẹ̀, ọ̀yà kó wọnà yẹn lọ. Bá a tún ti ń sọ orúkọ náà di mímọ̀ fún yín, ha, lórúkọ Jésù kó wọnà yẹn lọ. Pétérù wípé bó bá ṣe pé ń wádìí wa, ẹni tí orúkọ Jésù tẹ̀ kàn má gbélébùú, ìgbẹ́kẹ̀lé nínú orúkọ rẹ̀ ló mú arọ yìí, abirùn ló mú lára dá sásá. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí ìgbẹ́kẹ̀lé nínú orúkọ Olúwa, àní kó wọnú ayé yín, kó wọnú ayé yín, káyé yín kó dìde, káyé yín kó mọ́ wà bákan náà, kí ìgbàgbọ́ yín kó le lórúkọ Jésù, kí ìgbàgbọ́ yín kó le, òye ìgbàgbọ́ kó bẹ̀rẹ̀ sí yé yín ju ti tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ lórí, kẹ́ ẹ fẹsẹ̀ múlẹ̀, kẹ́ ẹ dúró ti rí nínú ìgbàgbọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé o.